Kwara State is becoming the capital of herdsmen.
Gbogbo wa wọ́n ti pa gbogbo èèyàn tán lókè ọdẹ, gbogbo wa ti sí.
Ẹ ṣe màmá.
Àti kúrò lókè ọdẹ, wọ́n ti pa wá tán. Àwọn gọ́ọ̀mẹ̀ntì náà ń pa wá. Àwọn náà ń pa wá, wọ́n gbàbọn lọ́wọ́ àwọn ọdẹ níjẹ̀rin. Wọ́n dẹ̀ kó kidnapper wọlé lánàá. Wọ́n gba ìbọn lọ́wọ́ àwọn ọdẹ tán láwọn kó wá.
So I will give you time to watch this video. Just follow. As you can hear that woman saying rightly, he's saying that they should come and kill all of them. It is the government that is responsible for their killings. That even as of yesterday, a car came or an helicopter came and dropped some bandit members, dropped some Boko Haram in their community. And this morning, they struck and about 50 people have already been eliminated. Many people have run into the bush. As you can see, they are loading their luggages and fleeing the village. So, we all know that geographically, Kwara State belongs to the western part of Nigeria, but constitutionally, it belongs to the north. So therefore, our submission or my submission here is the battle that the Kwara State people are facing right now is much more than the battle of grazing and Rugaism. It is the battle, it is a territorial battle as we speak right now. And we need federal government and the state government to actually come out and tell us what is going on in Kwara State. Because the Boko Haram and the bandit and the herdsmen has taken Kwara State to be their new headquarters. That is the new reality as we speak right now. Because we know how it was going on in Maiduguri as at 15 years ago, 10 years ago. We all knew that the headquarters of banditry and the Boko Haram was Maiduguri. Then they later moved to Zamfara and all that. But now the new reality is that the Boko Haram or the bandits have taken the Kwara State to be their territorial ground. What they are fighting for is what we don't know. They are eliminating the people of Kwara State. The indigene of the south part of Kwara are no longer sleeping with their two eyes closed. As a matter of fact, a whole village evacuated. You need to see the way they were excusing themselves into a truck that was meant or that is meant to carry cow, sheep, and goats. The people of Kwara scrambled themselves into it and they flee from their homeland, abandoning their home, their houses, their loved ones. As a matter of fact, some family can never reunite with themselves again. Why? Because they are running for their dear lives. As a matter of fact, some of them are the victim of the bullets from the herdsmen gun. Where do we go from here? And we hear every day that the military and the security agent are in Kwara State helping them out. But it is not effective. As you can see, the people of Kwara are crying blood. The people of Kwara are calling on federal government, and as a matter of fact, the state government is handicapped. They are not doing anything to ameliorate this big problem of herdsmen clash in Kwara State. Kwara State is gradually becoming the Yemen of this world. It's gradually becoming the Afghanistan of this world. Was one of the most peaceful states in western part of Nigeria. So where do we go from here is the question that everybody is asking. The indigenous people of Kwara State are the most confused set of people right now because they don't know where they are running to. They don't know where they are actually running to. What has become of these people? How did they get to this point? That now they are becoming stranger in another man's land.
As a matter of fact, they are becoming stranger in their own land. This was the same thing that was carried out in Benue and in Kogi State. Don't forget the Southern Kaduna. This is the strategy that they use. Scare people away, make sure they live abnormal life, make sure they shifted or they are shifting from the way, the normal traditional life, the norms, going to farm, having their crews in the villages and all that. They want to make sure that they balkanize their ways of life so as to subdue them with fear. Then they can take over the territory. And this is what they are doing. And they did it in the part when the caliphate was about to be established in Kwara State. This is exactly what they did. And the Yoruba actually willingly gave Kwara State out to Usman Dan Fodio men. And today, it has become a problem that normal human being can solve. And they are calling on President Bola Ahmed Tinubu. As at yesterday, you needed to see the way people were scrambling for their lives. A woman came out and started screaming. They just killed the husband, they eliminated the husband, and they eliminated the husband's brother. And we have the chalk number of security architecture in Nigeria. We have the military, we have the police, we have the DSS, we have so many. But what are they doing to bring peace to the people of Kwara? This is what we don't know. I'm just talking about this matter because I don't want to report it, because the graphical display will throw you off balance. I can't really show this video to the public. If you show this video to the public, you will be marveled on what is happening in Kwara State, because they have taken Kwara State to be their new capital of slaughtering. People are being slaughtered like animals. They no longer go to farm, and you are saying that inflation is rising every day, and these people, they have what they are doing that bring food to their table and create wealth for them. But at the end of the day, nobody does this again. Why? Because of the fear of unknown. And what they fear most is coming to them on daily basis. Eliminating human beings, raising houses down. And nobody is talking about this. And the president actually went to the Israel the other day saying that he want the Israel military to come to Nigeria to help us out. But at the end of the day, we are not seeing the effect. Or is it that the president is not scared of Gumi and other people that objected the motion? Because we just need respite. We just need solution to this problem by any means.
Ẹ bá ẹni sọ̀rọ̀, ẹ sọ nǹkan tó kàn
Gbogbo wa, wọ́n ti pa gbogbo èèyàn tán lókè ọdẹ, gbogbo wa ti sí.
Ẹ ṣe, màmá.
Àti kúrò lókè ọdẹ, wọ́n ti pa wá tán. Àwọn gọ́fìmẹ̀ntì náà ń pa wá. Àwọn náà ń pa wá, wọ́n gbàbọn lọ́wọ́ àwọn ọdẹ níjẹ̀rin. Wọ́n dẹ̀ kó kidnapper wọlé lánàá. Wọ́n gba ìbọn lọ́wọ́ àwọn ọdẹ tán láwọn kó wá.
This is the crowd from Oke-Ode.
Wọ́n sì pa gbogbo èèyàn, wọ́n sì kó kidnapper wọlé. Ọkùnrin mẹ́ta wà nílé kan, wọ́n sì pa mẹ́tẹ̀ẹ̀ta. Ó sì kú obìnrin. Ó sì kú obìnrin nìkan. Wọ́n sì pa gbogbo àwọn ọmọ ọlọ́mọ.
People from Oke-Ode.
Wọ́n sì fi ẹ̀mí gbogbo àwọn
They come out to show their opinion.
Àwọn ọmọ wa lọ́wọ́ báwọn náà.
Wọ́n ti ṣe alófo. Ṣépè. Ṣépè. Ṣépè.
Àwọn ìjọba náà pa wá.
Alágbé yìí wọlé. As you can see, people are packing out from Oke-Ode. As you can see, a lot of people are packing out from Oke-Ode.
That they are tired of the bandits, they are tired of the kidnapper.
Wọ́n rí pé àwọn hàn wọ́n lẹ́rù. Ọlọ́run ó sì hàn gbogbo wọn lẹ́rù. Wọ́n fìtínà wọn, ogun ó padà fẹ̀ jẹ́ gbogbo wọn wẹ̀ ni. Kí ló dé?
Ẹ ra màmá, Ọlọ́run wà pẹ̀lú yín, Ọlọ́run á gbà, Ọlọ́run á gbé nípa.
Amina.
Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe rí àwọn kidnapper yìí sí?
Ọmọ Òkè Ọdẹ lèmi, ọmọ Òkè Ọdẹ lèmi. Wọ́n gbé bàbá Gold lọ. Wọ́n gbé ọkọ àti ìyàwó ẹ̀, wọ́n sọ pé sọ fún lẹ́ẹ̀mejì. Ọmọ kan sọ tó ní láyé lọ́rùn àtọ̀hún àtọ́kọ àtọ̀hún wà lọ. Èèyàn 16 ni wọ́n pa. Wọ́n tẹ òkú wálẹ̀, wọ́n ní ká wá bẹ̀rẹ̀ gbókùú wá rọ̀lẹ́ àná. Kí ló kù nílùú? A wà nílùú bí aláìsí kankan. Gbogbo Òkè Ọdẹ àní fọkànbalẹ̀. A wà ní ọ̀pọ̀ ọmọlúwàbí la wà lókè. Kò sọ́ba, kò sí káyè, àní ọba, àní lèmọ́mù, gbogbo ẹ̀ lọ. Gbogbo ẹ̀ lọ wá lọ.
Ní àfihàn ẹ̀yìn olórí burúkú yìí. Òfò ní gbogbo yín ó ṣe. Gbogbo àwọn ìjọba yìí wọ́n padà sọ̀rọ̀ tọmọtọmọ ni. Wọ́n ń bèrè nǹkan tó bá wọn ṣe ni. Ọlọ́run ó padà sọ nǹkan tó wọ́n ṣe, yóò padà ṣe fún wa.
Àròsọ́tà ṣèjọba lónìí àfẹlẹ́sẹ̀.
As you can see, people are packing out from Oke-Ode. As you can see, this is terrible. All these vehicles are from Oke-Ode.
Àwọn ará Òkè Ọdẹ là ń sọ̀rọ̀. Tágbára Abdulrahman ò bá ká mọ́, kó pe Tinubu, kó kó gbogbo àwọn wèrè tó kọ́lẹ̀ kan kó kúrò, wọ́n pa wá tó. Wọ́n ti pa gbogbo àwọn ọkọ wa tó gbogbo ọmọ wa.
Màmá yẹn wọlé. As you can see, all these vehicles from Oke-Ode.
Ṣé ti rí báyìí o? Àwọn èèyàn jáde lù báyìí o. Ṣé ti rí báyìí o? Àwọn èèyàn jáde wọ́n fi lù báyìí o. Ṣé ti rí o? Àwọn ní ká gbára wa o. Àwọn ní ká múra ká gbára wa bí Nàìjíríà wọn lọ yóò jẹ́ gọ́dù náà.
Ṣé wọ́n máa mú wa kò ní dáa fún yín.
Ṣé ti rí o?
Bí àwọn yìí kó àwọn yìí kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀, àwọn yìí kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀. Ẹ gbogbo sọ̀rọ̀ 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 sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, kí lẹ rí sí tó ṣẹlẹ̀ lókè Ọdẹ yìí?
Ẹ dúró. Ẹ yà wò.
Ẹ káwọn bàbá lọ.
Bàbá, ṣé àti Òkè Ọdẹ lẹ ti ń bọ̀ ni?
Ó yá, ó yá, ó yá, kọjá, kọjá ìjọ.
As you can see, people are packing out from Oke-Ode. Everywhere not safe now.
Ṣé ẹ rí wọn báyìí? Àwọn èèyàn náà ń sá lọ yìí nínú ìlú wa. Gbogbo èèyàn ló kú ọdún. Tó yẹ kó rí bẹ́ẹ̀.
There is flashlight up. Is it not ordinary video?
Tó yẹ kó rí bẹ́ẹ̀. Tó yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ̀wẹ̀ yẹn lójú mi láti jẹ ilé àgbà kó bàjẹ́. Òótọ́ ni aláàjì náà ti jẹ ní àgbà kó bàjẹ́. Láti jẹ ní o. Ẹ kọ́ lójú tèmi o. Èmi ò mójú wa náà o.
Wọ́n máa mú wa lọ lórí eléyìí náà ni.
Ìlọrin nìkan, ṣé Ìlọrin nìkan ni Kwara? Ó yà mí lẹ́nu. Ìlọrin kọ́ ni Kwara, Kwara jẹ́ kan ó pọ̀ gan.
If our president wish, go to Russia and import their army to help us out. That would be okay, provided the issue is solved. They came out the other day saying that they have banned the grazing, overnight grazing. They have banned the Fulani herdsmen to carry firearm and other. Everybody was rejoicing and happy, not knowing that it was just a euphoria, happiness that did not last long. The Fulani, they actually defied the enactment and the law of them carrying firearm. You see them here and there carry firearm, grazing overnight, and the people that were eliminated, that were killed yesterday, it happened overnight. As early as 7 a.m. in the morning, people started crying. So they started to realize what actually happened, the atrocity. And the number of people that died in this attack cannot be quantified, cannot even be counted as at the press report. The problem is coming gradually to everybody. They used to say, if it happened in Moscow, definitely it will touch New York. And remember, when the Boko Haram of 18 was springing up, many people were saying it can only happen in the northern part of the country. Let me tell you, it is happening in Edo State. It is happening in Enugu. It is happening in Ondo State. It is happening in Kwara. Now they are gradually taking over Ekiti, for that matter. So it's going round.
As you can see, people are packing out from Okeode.
Nobody is exempted in this. Federal government should rise up and do something.
As you can see the crowd.
Except they know what is happening, because people have been pointing accusing finger to the presidency or the government of Nigeria being that the sponsor of the Boko Haram are in their government.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé àti bólẹ̀ tí ń bọ̀? Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ láti Òkè Ọdẹ tí mo rí mọ́tò tí wọ́n ń kó lọ, tí wọ́n ń kó gbogbo ẹrù wọn kó
Former President Goodluck Jonathan said it before that the government know about the Boko Haram. And former military Buhari said any problem that any government cannot solve in 24 hours, just know that the government is involved in that issue, in that problem.
As you can see, people are shouting that the word called bandits, bandits pursue them.
So the Kwara people are saying you should come for the rescue. They are dying every day. And the military, I don't know what they are actually doing over there. And one funny thing about this attack is that the attack keep repeating itself at the same point, the same place.
Please follow this page.
I'm looking.